I think everything, because it's a cumulative of all the work he has put in over the past 8 years. And you can see, and that is what governance is all about, to be able to transition. And unlike, when we say, "Oh, we don't want to leave a place of power." And I think the president has set a good example. And like I said, he's not a magician to just fix every problem in Nigeria. He inherited some. So despite, one of the things that gladdens my heart is he's done well in laying foundations. We've seen that happen in the example of Lagos. When you are building, a huge building.
Mo kí yín, mo kí yín o. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Ọmọlúwàbí wọn, Yèyé Dára Global òun lórúkọ tèmi. Ohun Senator Rẹ̀mí Tinubu lẹ̀ ń gbọ́. Ó ní ọkọ òun ó lulẹ̀, ó ló ti lay foundation dáadáa yí pé fine, 8 years o kò tó láti tún nǹkan tó ti bàjẹ́ for a very long time láti tún ṣe. Òdodo ọ̀rọ̀ tó yẹ kẹ́ kọ́kọ́ gbámú bẹ́ẹ̀ nìyẹn, wípé wọ́n mọ̀ wípé kò sí kankan tó máa ṣe lẹ̀ 8 years, kò sí kankan tó lè rí fix. Kò ń ṣòun nìkan, gbogbo wọn pátápátá ni, gbogbo wọn pátápátá ni, torí Nàìjíríà ti kọ, ó ti bàjẹ́ kọjá repairing, restructuring. The only solution for that country, ò bá àwọn yẹn ẹgbọ́, ò bá àwọn yẹn máa gbọ́, òun ni kóníkálukú máa lọ lọ ẹ̀. Àwa sì mọ̀ wípé àwọn ìjọba kan wà nílùú òyìnbó tí wọ́n ń jẹ, tó yẹ pé gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà sìn òun ni wọ́n fi ń mí. Nínú kí ẹ̀yin ọmọ Nàìjíríà tára ní, kẹ́ ẹ dìde, kẹ́ ẹ jà fúnra yín, kẹ́ ẹ gbára yín kalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká ṣe kínní once and for all, torí àwọn ọmọ tàbí kalẹ̀ àti táwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Nàìjíríà máa worst sí ni. Tó bá wọn ò ń gbàwé, ó kàn ń gbà lórí òfo. Ò bá gbàdúrà láti sí ti eternity, kò sí kankan tó lè yí padà, because Nàìjíríà ti bàjẹ́ kọjá gbàdúrà. Ó ń gbọ́ nísìn, Senator Rẹ̀mí Tinubu ó ní 8 years, báwo lè ṣe máa expect pé ọdún 8 ó máa tó ṣe gbogbo nǹkan tó tún nǹkan tó ti bàjẹ́ ṣe? Ó ní ṣùgbọ́n nítorí wípé ọkọ òun o ó lulẹ̀, ó ti lay foundation irú ti Lagos State ṣáá ni. Kò sí ìpolówó kankan tí APC níjú Lagos State, Lagos State, Lagos State. Ẹ̀yin ará Lagos State tẹ́ ń gbé bẹ̀, wọ́n ní mega city nìyẹn. A jẹ́ wípé bí Dubai lẹ ṣe ibi ní Lagos State ṣe rí o, torí any small thing, bá ṣe build Lagos, bá ṣe build Lagos. Ṣé kò ń ṣe the same Lagos tí gbogbo wa ń wò tá à ń rí ni? Àbí Lagos State ti yín, ibo lè ló bu ló kọ sí? The same Lagos State tẹ́ ń build, Senator Rẹ̀mí Tinubu, tí ọkọ yín fẹ́ rest lásán, ó lóun fẹ́ rest, kò lè rest ní that Lagos, because tí ó bá ní òun, ẹ máa parọ́, ẹ máa fi rọ́bọ irọ́. Ṣé rò pé gbogbo wa lọ ọpọlọ wa dorí kodò ni? Tó bá jẹ́ pé rest lásán ni ó lulẹ̀, ẹgbẹ́ kínní yẹn wọ́n ló kàn, òun ló nídìí. Tó bá wà nínú ilé ẹ̀ ní bọ́dí lọ́hùn, tó bá lóun ò fẹ́ rí ẹ̀dá alààyè kankan, ó mọ iye àwọn gòdògòdò tó wà níbẹ̀, kò fẹ́ ríyàn náà ni. Bó bá dẹ̀ ti lọ sàbújá náà, anywhere in the whole of Nigeria, tó bá lóun ò fẹ́ ríyàn, kò fẹ́ ríyàn náà ni. Kò sí baba ọlá ọmọ, àfi tó bá dẹ̀ fẹ́ fọfẹ́ gbé wọlé, ó sì bẹ́kùn ẹ̀ bẹ́ẹ̀. Tó bá jẹ́ ordinary kí olùlẹ̀ kó kàn rest lásán ni, ṣùgbọ́n medically ó ní láti máa lọ fún check up every gbogbo ìdí rínrin, ìdí jíjò, gbogbo kinní yẹn, wọ́n ní láti máa repackage, kọ́ máa repatch ẹ̀, kọ́ fà ìtàn máa fà, kọ́ fa ilé ìtàn máa fà jáde, kọ́ fa ilé ìtàn máa fà wọlé, kọ́ tún ṣe fresh packaging so that kò ní rin jáde, and so many other things. Ẹ jọ̀ọ́, ṣe bẹ́lẹ̀ build Lagos State, Bọ́lá Ahmed Tinubu àti Rẹ̀mí Tinubu, Senator Rẹ̀mí Tinubu, ẹlẹ́ẹ̀ ti build Lagos State. Kí ló dé tó jẹ́ wípé ọkọ yín àti gbogbo yín pátápátá, tẹ́ ẹ bá fẹ́ ní medical check-up lásán, tẹ́ ẹ bá ti wá sílùú òyìnbó, ẹ tí ì rí ṣe, ẹ tí ì rí ṣe? Bẹ́ẹ̀ ṣe ń pariwo ẹ build Lagos State, ẹ build Lagos State, kí ló dé ẹ tún pariwo nǹkan míì tẹ́ ṣe? Ẹ fi Lagos State sílẹ̀ lọ́rùn. Ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé àwọn governor, past governors tó ti wà bẹ́ẹ̀ kọ́kọ́ yín tó débẹ̀, kó lulẹ̀ tó débẹ̀, kó tó hijack Lagos State mọ́ everybody yín lọ́wọ́, bẹ́ẹ̀ ni pé inú igbó ni. Irọ́ lẹ pa. Ẹ build jack, ẹ build jack.
Sílùú òyìnbó, any small thing, ẹ sá wá sílùú òyìnbó, ẹ wá parọ́ rest, ǹjẹ́ rest kíní, ǹjẹ́ rest kíní. Ṣé òwò mọ̀ pé òun ò ní ní rest tẹ́lẹ̀ kó tó lọ fọ kó tó tọrùn bọ́ ni? Ṣé kò ṣírò on rest mọ́ tẹ́lẹ̀ ni? Uneasy lies on the head that wears the crown, my dear. Senator Remi Tinubu, ẹ lọ change campaign yóò ti ń wà disgusting. Ẹ build Lagos, ẹ build Lagos, ẹ build Lagos. Ibo lẹ build ń bẹ́ẹ̀? Nínú èdè tí máa yìí máa pè jáde, ó ní kò sí ẹnikẹ́ni tó lè tú nǹkan tó ti bàjẹ́ Nàìjíríà for long time within 8 years láti túnṣe. Ìwọ tí ọ̀rọ̀ yẹn ò bá yé, òun yẹn nìyẹn o. Gbogbo kùkù kẹ̀kẹ́ tí gbogbo yín march left, march right, I march for this, I march for that, keep wasting your energy. Ẹ̀yin youth, èyà ẹkú ti yín, ẹkú ti yín. Irọ́ ni, kò sí kankan ní wọn tó lè rí ṣe. Nàìjíríà ti dojúrú gan ni. Ẹ tún Lagos State ṣe, Lagos State tẹ́ tún ṣe, tẹ́ lè dúró fún ordinary headache, fever lásán bájá yín bá ní, ẹ ti sá wá sí ìlú òyìnbó. Everything ìlú òyìnbó. Bí àwọn ìlú òyìnbó yẹn bá wá dàbí títí yín tẹ wálé ayé máyà, tí gbogbo nǹkan jọ yín lójú kọ̀ọ̀kankankan, ẹ̀dẹ̀ ní gbogbo ilé òun náà káàkiri abroad, ẹ̀ lè sùn yàrá kan lọ́jọ́ kan ní gbogbo àṣírí owó yín bá tú. Ẹ ṣe lówó òun tó tẹ láṣọ òun tó, ẹ lè wọṣọ tí ò make sense lẹ́ẹ̀kan, kẹ wọ suit, kẹ gbé agbádá lé lórí. Òsínwó ènìyàn ní Nàìjíríà ní ẹ̀yìn gbogbo èèyàn máa pè ojú tí olówó tó kọ́lé tí tó kọ́lé títí tílẹ̀ tó ṣẹ́kù, ìbá fi gbogbo àgbáyé kọ́lé ná, kó tún lọ sófurufú kó lọ kọ́ síbẹ̀. Gbogbo owó tẹ bá ní, ẹni sápàrà yín, ipò tẹ bá ní, ó ní sáyé ara ẹ. Ohun tó jẹ èmi lógún ni pé ẹ ṣe ohun tó yẹ kẹ́ ṣe fún àwọn masses, kẹ́ yé fìyà jẹ wọ́n, kẹ́ yé ṣe bí Ọlọ́run. Lagos State tẹ build tẹ pariwo kiri, òun náà ni ọkọ yín sick, ìdí ń jò, ìdí ń rìn, àbí kẹ̀kẹ́ kí tiẹ̀ help yín ni? Bóyá kẹ́ kúkú lọ gbé, kẹ́ employ nurse àti doctor láti ìlú òyìnbó, elétẹ̀kọ̀ máa sá lọ fìfìfìfìfì yìí. Ṣe bówó yẹn wà lọ́wọ́ yín? Ó wà lọ́wọ́ yín, òbítíbitì owó ni náà. Ṣebí business yín ò stop, ó ń lọ dáadáa. Adẹ̀rí àwọn machineries yín gbọ́n ṣe ń lọ káàkiri abroad, from Morocco to Miami, from Miami to this to that. Wọ́n dẹ̀ ń tú àṣírí yín káàkiri, torí tó bá ti gbé lọ síbi tí ó yẹ kó deliver sí, wọ́n á tún débẹ̀, wọ́n á ṣe skit, a sì mọ gbogbo bó ṣe ń lọ. Gbogbo "My mother, my mother, you talk to me, you do this, you do that." Tó bá yá, gbogbo ẹ̀ máa jọ́jú gbogbo wa lójú. Kò tí àti ìdè bẹ́ẹ̀ ni. Ẹ wẹ́ lọ́wọ́ ìjókòó járe. Lagos State wo lẹ build?